Kilarigbo Live TV.
Wọ́n yẹ jáyé orí yẹ pẹ̀lú fújì bá ojú náà.
Jáyé orí ẹ̀, jáyé orí ẹ̀ pẹ̀lú fújì bọ̀ ìwọ bá gbádùn ètò, ètò bá gbádùn ẹ̀.
Ọmọ ibi àbá ṣayédé.
Ayé a máa bá a ṣe wú. Ayé ló ní fàájì, ayé ó máa bá a ṣe wú o.
Èmi ni mo mọ bí mo ṣe ń di lógo mi. Méjì ni wọ́n làwọn aláṣẹ sùúrù. Èmi ni mo mọ bí mo ṣe ń di lógo mi. Ó yá aláwọ̀ wèrè.
Wọ́n ní lógo wèrè, wọ́n ní lógo wèrè, wọ́n ní lógo.
Wọ́n dá tó mọ̀, wọ́n dá tó mọ̀, Ọ̀yà ni wọ́n, ọ̀yà ni wọ́n, Èèyàn bẹ̀rẹ̀ èèyàn bẹ̀rẹ̀ èèyàn bẹ̀rẹ̀ èèyàn bẹ̀rẹ̀ wọ́n bẹ́, wọ́n bẹ́, wọ́n bẹ́.
Wọ́n dá tó mọ̀, wọ́n dá tó mọ̀. Ọ̀yà ni wọ́n, ọ̀yà ni wọ́n. Èèyàn bẹ̀rẹ̀ èèyàn bẹ̀rẹ̀ èèyàn bẹ̀rẹ̀ èèyàn bẹ̀rẹ̀ wọ́n bẹ́, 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 wọ́n bẹ́.
Egungun be careful na express. I say, Egungun be careful na express. Jẹ́ gbọ́n tí bàtà fẹ́ wí. Ẹ ò kéré nínú ayé. Ẹ ṣáàmù, ẹ kéré nínú ayé. Ìgbà tí mo gbọ́, tí mo gbọ́, àrírú ẹ̀rí.
Àbílẹ̀rù kọ́ lọ̀rọ̀ mi. Nothing spoil, kò sí tó bàjẹ́. Ìwọ máa jẹ ẹja lọ, bẹ́ẹ̀ni máa mú yọ̀ lọ.
Fílẹ̀. Jẹ́ gbọ́n tí bàtà fẹ́ wí. Alẹ́ òkèrè nínú ayé. Ìgbà tí mo kọ́ ṣáwáṣáwá bá borí lòpọ̀.
Kò sólówó ní balùwẹ̀, ọ̀pọ̀ la máa ṣá o, ọṣẹ ló máa yàtọ̀. Ẹ jẹ́ ká máa wẹ̀ déédéé ká sì máa fọ̀.
Alẹ́ ìkéré nínú ayé. Ìgbà tí mo ní tí bá ṣe fàájì.
Ọ̀sẹ̀ mẹ́ta níta.
Tí mi ò bá lọ sílé.
Ọjọ́ tí fàájà
Tí ń bá
Wá sí àkàndé, my dearest of my jọ tètè máa wálé, ó ṣàmọ̀ condition tí mo wà. Gbogbogbò. Mo ti kọrin lóríṣiríṣi,
Mo dáṣà lóríṣiríṣi. Èmi ni mo kọ́ pálá lẹ́kú ẹ̀.
Ẹni tó lọ́pàá mú, tó lóun ò bá wọ́rọ́, òun ò bá kọ̀rọ̀. Ó ṣáà ti dé station mi o, ó ṣáà ti dé station mi, ó ti dé station mi.
Mo kọ́ kún parí ọ̀dùn ọ̀rọ̀.
Mo fẹ́ ládùúgbò, mo fẹ́ kọ́ ṣáṣẹ́, mo dẹ̀ fẹ́ dáṣà, mo ṣàṣe bẹ́ẹ̀ lóhùn mi. Arápálá mo fẹ́ lùlù, tí bá ti wà lùlù, àwàdà kò bá mi sọ̀kọ̀ ọjọ́, nítorí pé ìlú wa ò lọ́nà méjì. Àyàfi ká ṣàtìlàlùjọ, àti gbọ́ new dimension, àdẹ̀ ti gbọ́ jóyóyó, àdẹ̀ ti gbọ́ consolidation.
Lọ́wọ́ yìí, àwọn afẹ́ gbọ́ consolidation. Já, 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 jápọ̀, jápọ̀. Ó dànù ayédáyé Fuji vibration. Ẹ jẹ́ àjà 20 times, a máa ja ajá kutukutu, ajá yamayama, 20 times la máa jà. Let's go again. Ọmọ kò fẹ́ lọ́dọ̀
Ó ní mo fẹ́ lálùjọ, mo fẹ́ kọ́ ṣàjẹ́, mo dẹ̀ fẹ́ dáṣà, mo ṣàṣe bẹ́ẹ̀ gbòòrò. Arápálá mo fẹ́ lùlù, tí bá ti wà lùlù, àwàdà kò bá mi sọ̀kọ̀ ọjọ́, nítorí pé ìlú wa ò lọ́nà méjì.
Ẹ ṣáà
Àyàfi ká ṣàtìlàlùjọ, Àti gbọ́ ní òyà ìgbà àdẹ̀ ti gbọ́ yóyóyó, àdẹ̀ ti gbọ́ consolidation.
kí ni mo sọ?
Lọ́wọ́ yìí, àwọn afẹ́ gbọ́ consolidation. Já, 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 já.
Àlùjọ kan bí ẹni tí ṣáyó. Tún jẹ́ ìgbàlùjọ yẹn bí ẹni mú gbaná tán.
Èmi Alhaji Abass Akande, the paramount king of music, àgbà kí abọ́bagún gbogbo ilẹ̀ Yorùbá. Eléyìí tó ń ṣẹlẹ̀ lẹ́nu kò tí ì ṣẹlẹ̀ rí. Ó ń ṣẹlẹ̀ níta lákọ̀ọ́kọ́ ní àsìkò President Fullman Alhaji Sikiru Agboola Sensation, kò tí ì ṣẹlẹ̀ rí. Gbọ́dọ̀ kí wọ́n kó àṣeyọrí torí kò easy. Iṣẹ́ ńlá ni aláyé mi ṣe. So n tó wá dùn mọ́ mi ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìrẹ́pọ̀ ni irú nǹkan báyìí máa ń mú wa. À ń fi eléyìí jẹ́ kí ayé mọ̀ pé ìrẹ́pọ̀ wà láàrin àwa onífújì. Ó ti yé yín. So inú tèmi dùn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi dùn láti wà níbí.
Ayé ni ẹsẹ̀ ní balabalabala. Wọ́n ní ẹsẹ̀ ní bòlòbòlòbòlò. Wọ́n ní ẹsẹ̀ ní balabalabala. Ọmọ mi ṣe ní gbàngbàngbàngbà. Wọ́n ní ẹsẹ̀ ní gbàngbàngbà.
Ọlọ́run mo ti di sọ̀rọ̀ ọmọ wọn lọ́wọ́. Àṣọ lórí lò tọmọdé rè bàbá. Jẹ́ ń já wọn sí fàájì fowó ṣeré. Jẹ́ ń já wọn sí fàájì rẹpẹtẹ. Ẹni tó bá mọ fújì mi ló ń jó. Jọ. Ẹni tó bá mọ fújì mi ló ń jó. Ọlọ́mọdé tó bá mọ wẹ̀ ní ẹ̀kọ́ sẹ́kọ̀ọ́. Ọmọ bọ̀ lọ tó bá rí rẹ̀ jẹ́ ṣẹ́gbẹ́. Plenty people lórí stage ní jọ́ńgọ́. Àwọn alẹ́ lórí fọ́ ọ̀hún dáńsíá. Ọmọ bọ̀ lọ ló lánàá bẹ̀ tó dá mi ẹni.
Iṣẹ́ fújì ò lè parun, orin fújì ò lè parun. Orin tó ti wà látayé báyé ni. Orin fújì jẹ́ orin ìbílẹ̀. N tó bá ti mú èdè tí ò lè parun, tó mú èdè Yorùbá tí ò lè parun, tó mú èdè Yíbò tí ò lè parun, tó mú èdè Haúsá tí ò lè parun, tó mú àwọn èdè ìlú oníkálukú tí ò lè parun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni fújì jẹ́ èdè ọmọ Yorùbá, kò lè parun. Tá a bá ń sọ̀rọ̀ hip hop, orin tá a lọ yá wá látòkè òkun ni. Àmọ́ ìdùnnú ló jẹ́ fún wa pé lẹ́ni yìí náà, tá a bá ń sọ pé nípa entertainment industry or tá a bá ń sọ̀rọ̀ nípa entertainment worldwide, Nàìjíríà ní number one. So iṣẹ́ hip hop yìí náà ó pẹ̀lú nǹkan tó tún kún entertainment industry wa náà ní Nàìjíríà. Inú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú tèmi dùn sí pé hip hop wọlé, àwọn Ọlọ́run tí wàá gbélé wa lọ́wọ́. Àwa la ní fújì, àwa la ní hip hop, méjèèjì àwa la ní, kò sọ̀rọ̀. Ẹ lọ sí gbogbo àgbáyé tó máa ń sọ fún yín pé entertainment number one ní Nàìjíríà, kò tí ì sílùú náà.
Ọlọ́run ó ṣáná wọlé o, níṣẹ́ ló gbórí wọlé o. Ọmọdé lójijì ló gbórí wọlé o. Lójijì. Ọmọdé yìí lójijì ló gbórí wọlé o. Ó ṣáná wọlé o. Àjọjàyè Fuji vibration. Àjọjàyè Fuji vibration lójijì o. Ẹ̀yin ọ̀rọ̀ mẹ́lẹ́lẹ́ lójijì ló borí wọlé. Lójijì, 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 lójijì. Ló borí wọlé. Lójijì. Ló borí wọlé. Àwọn ọmọdé yìí èló lówó orí ẹsẹ̀? Èló, èló, èló lówó orí ẹ̀? Mo fẹ́ fẹ́ níṣu lọ́kà nítorí gbogbo bàbá. Lájọ vibration oríṣiríṣi kan. Ẹ̀yẹ máa ní oríṣiríṣi kan. Ẹ̀yẹ máa ní. Owó lobìnrin náà. Oríṣiríṣi kan. Ẹ̀yẹ máa ní oríṣiríṣi kan. Tí bá lọ́wọ́ máa fẹ́. Mo lè gbá kó tí yóò wọ mi. Mo lè gbé ṣayé dé Jámánì. Lọ́rọ̀ ọmọ tí ẹ ń wò yìí, owó ló fi tí òun rà ṣe. Ọmọ ọdún 6 yìí, ọmọ ọdún 6 yìí, ó ti fi rere, ó ti fi rere, àṣọ ti yàn yàn. Ọmọdé yìí níbí ni màá kú sí, bóyá ni màá délé. Wàhálà wà. Ìwọ jẹ́ kó ìdí gbọ́dọ̀ mọ́lẹ̀ máa ṣe bẹ̀rẹ̀. Mo ń já wọn sí ìfàjì lọ́wọ́lọ́wọ́. Ẹni òdùnmọ́ tó gbọ́dọ̀ sọ bàbá. Ayédáyé Fuji vibration, Fuji vibration, Fuji. Ẹ jọ̀ọ́, ta ló sọ pé kò pọ̀ o? Ó pọ̀. Ẹ̀sìn kẹ́ máa wọ́n lọ́mọ ẹ̀fọ́. Kò lọ títí tó jẹ́ Síkírù mi, president gbogbo ẹgbẹ́ fún wa pátápátá. Òun ló gbé tó yìí kalẹ̀, Síkírù mi, ẹ kú iṣẹ́ ọ̀pọ̀lọ. Ìrẹ́pọ̀ tó dùn lágbólé òun. Láyé ti bẹ̀ sí kẹsẹ̀ ṣẹṣọ̀ láti rí.
Ẹ jẹ́ kí n kú iṣẹ́. Yìnyín jẹ́ ní ẹ̀ àkọ́dé. Káàkùn ṣe ní ìsìn láṣẹ ń kí mi. Ẹ̀sìn kẹ́sì kí ẹkú iṣẹ́ ọpọlọ. Síkírù mi ọmọ Kàfálà dèmi. Pírẹsidẹ́ǹtì gbogbo fún márùn pátápátá. Àwa làwa fi ọṣọ lórí. Wọ́n lórí wáyé. Olórí wa jọ̀wọ́. Ẹ̀sìn ké olórí wáyé. Olórí wa jọ̀wọ́. Ìfúnmáyì ìwọ làwa gbójúlé. Ìwọ làwa fẹ̀yìntì. Àbọ̀lúwa máa ń pa Síkírù lọ́lá nígbò lọ ọba ẹyẹ. Ọmọ bàbá máa jà máa jà ní sensation aláwà lábí. Aláwà lábí. Àwa lábí Ìbàdàn tó ìlú Ògbómọ̀ṣọ́. Tó tún fi dé Amẹ́ríkà. Tó tún fi dé Jámánì. Tó tún fi dé Kánádà. Aláwà lábí. Aláwà lábí. Àgbà kí o fẹ́ wàhálà rárá. Bó jẹ́ tẹ́lẹ̀ fújì ní àkànlé, bó jẹ́ tàlùjọ́ ni, bó jẹ́ ti ṣàìjẹ́, bó jẹ́ ti káàdáṣà. Wọ́n láì já láì mo fọlọ́hùn búra ẹ gbà bẹ́ẹ̀. Ìdí bàbá lọmọ tí mo kọ́. Àní bó jẹ́ sọ́rọ̀ fújì ni, bó jẹ́ ti ká akọrin, bó jẹ́ ti ká lálùjọ, bó jẹ́ ti ká dáṣà, bó jẹ́ ká pàdán o, èmi gangan nídán o, ìdánkidán tó dé, Paramount King of Music àgbà kí ẹgbà bẹ́ẹ̀ ọlọ́wọ́n bá ń gbọ́, ìdí bàbá lọmọ tí mo kọ́. Ẹ pè mí lẹ́gùn burúkú àbí bàbá onílé. A lè máa wá egun gbogbo, a ò lè wọ́ tiwa o. Ẹ lè máa wá egun gbogbo, ẹ ò lè wọ́ tiwa. Egungun jẹ́ egungun lọ. Sidolat ló wọlé yẹn o. Ìsàlẹ̀ kọ́. Ẹ ṣílẹ̀kùn. Àwọn onílé bá wọlé. Jẹ́ ṣèbá lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Prince Adéyàsọ. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ọmọ Lẹ́yìn ẹ̀wẹ̀lẹ̀ yóò lè ká àgbàjẹsà kí n má jòbí jòkó káká owó ọkọ̀ tàbí òǹgbọ́lá ìmọ̀lẹ́ ti tà lájí Rashidi àkọ́kù tó ń jẹ́ Rashidi Alájí Àkúnfẹ́mi Rashidi aláṣẹ Ayọ̀bámi property ẹ bá ń tọ́jú bí ìbùwọ̀ wọn. Ta ló ń gbé mú sí Rashidi mi? Lálùwọ̀ lálùwọ̀ wàá jẹ ìdílé ìyà ló jẹ́ ìwà jẹ ìyà ìwà jẹ ìyà. Prince Adéyásọ̀ àlàyé mi nígbàdé àlàyé mi. Ó ṣe mí bí pé kí n ṣáná jọ àkànbí aṣáájú. Tààrẹ́ ni pé májò kò mọ̀ ipò mórí. Máa pé kó tẹ̀lé mi ká lọ jẹ̀gbádùn ara látò àlájí àgbà o. Àbọ̀ sọ fún ẹ, àgbàjẹ́ ìwé mi kò fi jọmọ lágbádá.
Àmọ̀ràn tí mo ní fáwọn tó ń bọ̀ lẹ́yìn mi ni pé wẹ́ kán gbìyànjú àti dá dúró gbogbo tó ń bá ń ṣe, kán jẹ́ kó jẹ́ lọ́tọ̀lọ́tọ̀, kán má láwọn fẹ́ ṣe bí ẹnìkan. Tán bá ń gbìyànjú àti ṣe bí ẹnìkan, wọ́n polówó ẹni yẹn ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan sìn, gbogbo ibi téèyàn bá wà tó bá ti gbóhùn mi, á ti mọ̀ pé mi náà ni. Kò lè sọ pé ohùn yẹn dàbí ohùn lágbájá, torí ohùn yẹn ọ̀kan ṣoṣo ni. Àràǹtọ́ ló ń lẹ̀ fi ṣàánú mi nìyẹn. Èmi náà bẹ lọ́n lé lórí ni o. Lóòótọ́ Ọlọ́run ló ń bẹ̀ dá ṣe, àmọ́ èèyàn máa ń bẹ lọ́n fún nǹkan, Ọlọ́run dẹ̀ máa ń ṣe.
Mo ti kó lóṣó wọlé, mo ti káṣá wọlé, mi ò wálé ayé máa wà rárá, mo ti kó lóṣó wọlé, mo ti kó lóṣó wọlé o, mo ti káṣá wọlé. Èmi ti kó lóṣó wọlé o, mo ti káṣá wọlé, mi ò wálé ayé máa wà rárá, mo ti kó lóṣó wọlé. Kí ló ń bẹ láyà olóṣó? Kí ló ń bẹ láyà olóṣó? Owó ló ń bẹ láyà olóṣó. Mọ́tò ló ń bẹ láyà olóṣó. Dọ́là ló ń bẹ láyà olóṣó. Ṣé kó lóṣó tún sí ilẹ̀ kárí? Ẹ jẹ́ kó tún sí ilẹ̀ kárí. Olóṣó ló bá mi lálejò bí wọ́n ti ṣe yìí sí. Ìjẹyàn ìjẹrẹsì àbomi òròjọ́ orí lánàá omi ṣòróró òjò wẹ́líwẹ́lí òní ara ọ̀kẹ́lẹ́ iná pìtì iná pẹ̀lẹ́. Alẹ́ ìyá yàtọ̀ tí dájú òjì ṣe é kájọ máa yàtọ̀ ìyàwó yòóyà ó ẹ̀rọ. Ẹ sọ pé dáàjì mọ́mì ayé mi sì dára, mo ti gbó lóṣó wálé. Dáàjì mọ́mì àláyé mi sì dára, mo ti gbó lóṣó wálé, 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 àìsàn mi mo ti gbó lóṣó wálé. Ó dáná bọ́lọ́ṣọ́ bá gbowó ọwọ́ mi kò kàn ẹ́ o, ọlọ́run ní mo fọwọ́ mi rà kò kàn ẹ́ o. Èmi máa kúnlẹ̀ ayọ̀ ṣèbùtẹ́ ọlọ́run á gbé mi délẹ̀ ẹ̀yìn rẹ̀. Àwọn àjọ lórí.
Ṣàfùjì o, Adétutù dé, ó di sàṣìṣe, ó di bìlàbìlàbìlà, ó di sàṣìṣe, ó di sẹ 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 sẹ. Kẹ́tù ọjọ́ ta sí Mùṣín, ọjà jìnnà sẹ́yìn.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.